Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yeah, hello, ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́, ibikíbi tí gbogbo wa bá wà, kọlọmọṣẹlá wà pẹ̀lú wa. Èmi náà ni ọmọ yín Alhaji Shakirullah Adébáre Ọ̀kanlọ́mọ Emir. Mo ṣe fídíò kan ní àárọ̀ àárọ̀ yìí, èní ní 10th of March 2022, tí mo sọ̀rọ̀ nípa àwọn national, nípa ọ̀rọ̀ MC Olúọmọ, èyí tí mo fi gba national president ní àmọ̀ràn wípé kí bàbá náà kan fura, torí pé gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ lọ́tún lósì nípa ọ̀rọ̀ national, pé bàbá yìí, ẹ̀yin ni kẹ́ fura. Mo wá dárúkọ Alhaji Tajudeen Àgbẹ̀dẹ inú fídíò yẹn gẹ́gẹ́ bí vice president, tí mo dẹ̀ sọ nípa ọ̀rọ̀ wọn pé gbogbo géèmù yẹn kò ṣẹ̀yìn wọn, torí pé kí MC Olúọmọ kó tó di chairman ni wọ́n ti ń bẹ MC Olúọmọ ṣọ̀tá, tó dẹ̀ pé bàbá tó di president yìí, ìyẹn bàbá Tajudeen Baruwa, àwọn àti MC Olúọmọ náà jọ ń ṣe ọ̀rẹ́ ní ti MC Olúọmọ fún wọn ní gbogbo full support láti lè di president. Lẹ́yìn ìgbà tí MC wá fún wọn ní support yìí àti gbogbo àwọn team MC Olúọmọ, tí bàbá yìí di president tán ni àwọn tí wọ́n ń bá bàbá yìí ṣe ọ̀tá lánàá ni wọ́n lọ mú bàbá yìí lọ́rẹ̀ẹ́, tí wọ́n wá tún kọ ẹ̀yìn bàbá yìí sí MC Olúọmọ. Ṣùgbọ́n lẹ́gbàá tí mo parí fídíò yẹn, mo padà dáhùn fídíò kan tí wọ́n send sí mi, èyí tí máa join yẹn mọ́ fídíò yìí nígbẹ̀yìn, ní ìtí wọ́n fi ń sọ fún mi pé Alhaji Tajudeen Àgbẹ̀dẹ tí mo mention yẹn pé ó ti padà wálé, wọ́n ti wá bá àwọn MC Olúọmọ ṣe meeting lénìí on the 10 of March 2022 ní State House ní Èkó, ní ìtí Alhaji Àgbẹ̀dẹ náà ti padà sí ọ̀dọ̀ MC Olúọmọ láti pé àwọn ṣetán láti support MC Olúọmọ gẹ́gẹ́ bí rule and regulation union àti national lápapọ̀. Now, ẹ káàbọ̀ Alhaji Tajudeen Àgbẹ̀dẹ, akínyìn káàbọ̀. Ó dà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe padà wá, ó dà bẹ́ẹ̀, Ọlọ́run tọ̀ṣẹ̀ mí nìyẹn. Ṣùgbọ́n pípadà tẹ́ padà wá, ẹ wá nítorí Ọlọ́run ni o. Ẹ má ga tán o, ẹ dẹ̀ má ní lẹ́mìí wípé ẹ tún lè ní nǹkan kan lẹ́mìí láti ṣe pẹ̀lẹ́ MC Olúọmọ láìda. Tí ẹ bá fẹ́ gbaṣẹ́ Ọlọ́run, ẹ gbaṣẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n tí ẹ bá wá láti pé bóyá ẹ wá ga tán, bàbá, Ọlọ́run rí yín o. Èmi ò sí national, mi ì sí ní union, kò sí ní tèmi ò lè sọ o. Sọ̀rọ̀sọ̀rọ̀ lèmi, àwọn òdẹ̀ ní sọ̀rọ̀ ká kú síbẹ̀. MC Olúọmọ ẹbí tèmi ní bá ṣóyè yín, àdẹ̀ lè máa wòran kẹ́ máa ro aburú rò. Ẹ jọ̀ọ́, àwọn ò bá ń ṣe national lóòótọ́, ṣùgbọ́n dídé tẹ ẹ dé padà, bàbá, ẹ jọ̀ọ́, ẹ lo inú kan àtọkàn kan, ẹ má ga tán, ẹ dẹ̀ má lo inú méjì. Ṣóyè yín, Ọlọ́run tó kó sí yín lẹ́mìí kò ní padà dọ̀rọ̀ yín rú o. But bàbá Tajudeen Baruwa, èyí tẹ́ pé bàbá wọn ti fi ń sí free báyìí, ẹ̀ náà ti gé mi bí ṣe ń lọ báyìí nísìnyí, wọ́n ti padà declare ẹ̀yìn national ẹ̀yìn kúrò ní Lagos State. Wọ́n ti declare pé kò sí Lagos State mọ́. Bàbá, ibo ló fẹ́ fojú sí? Ogun State ó ti lọ, Ọ̀yọ́ State ó ti lọ, Ọ̀ṣun State ó ti lọ, Lagos State ẹ̀ pòun náà ni ẹ fi ń generate owó, òun ló tuntun lọ yìí, nítorí ẹnìkan, nítorí ordinary useless people, and let me say it's ordinary useless person, nítorí ẹnìkan ìsìjàbà, nítorí pé ẹ fẹ́ tẹ́ ìsìjàbà lọ́rùn. Ẹ wo adúrú nǹkan tẹ lose, bàbá, ẹ wo adúrú àwọn tẹ dọ̀tá ẹ̀. Ìbànújẹ́ ẹnìkan ò túlù, ìbànújẹ́ ẹnìkan kò túlù. Ọ̀rọ̀ ìsìjàbà tẹ fẹ́ tẹ́ lọ́rùn, ẹ wá wo adúrú àwọn tẹ padà ṣẹ̀. Bàbá, èmi gbà yín nímọ̀ràn ni o, bóyá ó sì lè bá tí ẹ bá lè ṣàtúnṣe. Tó bá dẹ̀ ti lọ gbére ṣòkòtò wèrè, bàbá, ìgbà míì tẹ bá padà tún dé irúpò yẹn, ẹ mọ bó ṣe ń maintain ipò yẹn. Àmọ̀ràn làwa ṣe fún yín, akéré sí yín, ṣùgbọ́n kò tẹ́ tó lè gbà yín lámọ̀ràn. Tọ́ ọ̀gá wa MC Olúọmọ Gbádéwọ̀lúwọ̀n tí wàá lè bàbá, kò ní bàjẹ́ fún yín o. Bàbá, ẹ fura o, bàbá, ẹ fura o, ẹ fura o. Ṣóyè yín, ẹ má gbàgbé o, gbogbo àwọn tí ẹ fà mọ́ra lánàá, wọ́n tún padà gé yín jẹ ni o. Ṣùgbọ́n ọba tó ní yóò fi yín lẹ̀, ó ń gbé yín lékè. Ẹ dákun, pípadà tẹ́tí fáìsì náà padà dé, bàbá, tẹ bá ń sùn, ẹ má díjú o.
Ẹ díjú náà tẹ́lẹ̀, ẹ sùn lẹ́jẹ̀ ń sún, Ọlọ́run ò dẹ̀ fi yín lẹ̀. Ṣùgbọ́n túbọ̀ mọ́ra sàdúrà o, ẹ mọ́ra sàdúrà o. Bí kú ilé ò bá pa ni, tòde ò lè pààyàn o. Àríbẹ̀jẹ̀ bá wa sọ̀rọ̀, bẹ́ẹ̀ bá gba àwọn èèyàn sọ̀rọ̀ pé dídé tí fáìsì dé yìí o, wọ́n ti dọmọ inú ilé. Ọ̀rọ̀ yẹn lẹ́fẹ̀ẹ́ sọ́nsìn tí gbogbo ayé máa gbọ́ yìí. Ṣùgbọ́n bàbá, ẹ fura o, àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí o. Ẹgbọ́n tí bàbá MC Olúọmọ sọ, bísímìlà.
Tẹ bá rí i pé vice president wa wà bí láti Àbújá, ọmọ onílé gbogbo wọn. Tẹ bá wo àwọn tó jáde ní South West nígbà tó sọ slot yẹn sí ní àwọn mẹ́ta ni wọ́n fún wa ní president, vice and trustee. But àwa àtẹ̀lé ẹni tó jẹ́ vice wa, àtẹ̀lé Alhaji Tajudeen Ìbíkúnlé Báwa, àdẹ̀fi gbogbo ara ṣe sọ́ọ̀bù fún wọn. But now a mọ̀ wípé àwa ni wọ́n fẹ́ dojú kọ, because ibi tí mo ti ń fura nígbà tí mo ní pé Ogun State union ṣiṣẹ́ bẹ́ẹ̀, Ọ̀yọ́ State union ṣiṣẹ́ bẹ́ẹ̀, crisis tún ti ṣẹlẹ̀ ní Oǹdó náà tí union ṣe kéde tí ò ṣiṣẹ́ bẹ́ẹ̀. Àtìgbà yẹn ni ara ti ń fún mi, mo dẹ̀ fi ń tó àwọn ìjọba wa létí gbogbo nǹkan tí ó fẹ́ gbé jáde síta. But nísìnyí la lè sọ fún àwọn ìjọba wa wọ́n tètè act fast, because àní fẹ́ kí Èkó ṣe kí ni Èkó bàjẹ́, Èkó ò ní bàjẹ́ o. Voice wa wà bí ìsìn, á lè fún wa ní ìmọ̀ràn tiwọn ní orí ẹ̀ àti dábí. Thank you very much. God bless you.
Up National, Up National, Progress. Good afternoon, my people in Lagos State. It is my pleasure to address you today on crisis working in our state council, Lagos State. As a former chairman and the national officer, I am in a very good position to say one or two things about my observation. What is causing problem in the state council? The problem we are having in Lagos State Council today is caused by both the National Secretariat in Abuja, led by Alhaji Tajudeen Baruwa, and Lagos State Council led by Alhaji Musiliu Akinsanya. Firstly, let me start from how National Secretariat is creating problem in Lagos State. Our union has its constitution, and the constitution allows the state council to run the affairs of the state. It is the duty of the state secretary to give monthly report of activities of the state to the national secretariat. But under this regime, the president want to know and oversee Lagos State. Yorùbá dẹ̀ sọ pé tí a bá fàgbò fún eégún, àá forúkọ rẹ̀ sílẹ̀. The president has no business about how inauguration or of branches was done. Again, on the issue of Keke Napep rocking the state, the state chairman has the right to divide Keke Napep to zone. I did something to Okada riders when I came. It was nobody under Comrade Perkinson by then. But I later divided into zone without any interferences from the national headquarters. It is within the power of the state chairman create, divide, and expand to enhance administrative convenience. Another mistake made by the National headquarters is neglected of the structure. I am the vice president in charge of the Southwest, but the headquarters don't involve me in any issue going in zone. It is not appropriate. Let us learn to do things the proper way. The president should let the state council in whatever information he needs should be given to him by the state secretary through monthly report. As for the state chairman, as a leader, should not see anybody as your enemy or opponent. Bring everybody together and create opportunity for them to be getting their daily bread. If everybody is getting something to eat on daily basis, there won't be problem. But in a situation where some people are getting money daily and some are suffering, there will be no peace. But carry everyone along in the union. There is no permanent enemy, no permanent enemy, but permanent interest. I think I have been able to make myself clear on what I consider as cause of crisis in our state, in Lagos State.
Up national progress. Three goes for the vice president.
Up national.
One house, one house.
Ẹ jọ tí àwọn leader bá wà jókòó, ó yẹ kẹ́ ní ìsìnkẹ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ. Eléyìí pariwo kò ní pariwo. Òun ló fà á tó ní power branch ẹ̀. Kó o tó lè dé state wàá ti kẹ́kọ̀ọ́ láti unit ẹ, wàá farabalẹ̀ tó bá lè control tán bá gbé dẹ́kọ̀ọ́. Ẹ jọ ní fún wa láyè fúngbà díẹ̀. No defeat. Ẹ jọ, mo fẹ́ sọ fún wa. Ẹ jọ, ẹ lọ fi ọkàn yín balẹ̀ ní Lagos State tá a wà yìí o. Ẹ lọ fi ọkàn yín balẹ̀. Èkó yìí tí a wà nínú ara yín náà lẹ́kọ̀ọ́ ń bí ló dìbò fún president o. South West ló dìbò fún president, kì í ṣe gbogbo state tó wà ní Nàìjíríà o. Àwa ló kàn, àwa la dìbò tá a láàyàn. Tí wọ́n bá dẹ̀ ti fẹ́ jẹ́ traitor, tá a bá tún láàfẹ́ kò sí wàhálà ń bẹ̀. A ní wàhálà ń bí lẹ́kọ̀ọ́, òun ló kàn fẹ́ dìídì kó máa fi tiẹ̀ kó máa fi dà wá láàmú. Iṣẹ́ ìyẹn ká sọ fún pé kálukú tọ̀ kó lọ́ọ́ lọ tiẹ̀ náà lọ́tọ̀. Tá a bá rẹ́nìkan tàbí ẹnìkejì, state chairman ò ní ìdẹ́ni kankan o, wọn dẹ̀ ní ìdẹ́ni kankan láàmú. Tá a bá rẹ́nìkan tó fi pé agbára wà ń bẹ̀ kì í ṣe kó ìwọ̀n ti dúró sí. Tá a bá confirmation, àní kí wọ́n lé gbogbo agbára tó bá ní kókó jáde. Ìdájọ́ ni máa sọ nìyẹn o.
One house. Up national progress. You do for me. Inú mi dùn, mo jọ́mọ Ọlọ́run. Inú mi dùn, mo jọ́mọ ẹgbẹ́ awakọ̀. Congratulations. Congratulations. Up national progress. National. Ọlọ́run á dúró tì wá. Èyí tó fẹ́ ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ yìí, Ọlọ́run ò ní jẹ́ ká kú ṣẹlẹ̀. Gbogbo wa náà bá ṣe ń jí láàárọ̀ táwọn rí lálẹ́, ìrọ̀rùn máa bọ́ sí fún wa o. Alága gbogbogbò, ìyẹn Bàrúwá, àìfàgbàfẹ́ nìkan gbà mí, wọn lè jẹ́ ká rí ọ̀rọ̀ Bàrúwá ní dáadáa ṣe é tẹ̀lé. Tẹ́ ẹ bá mọ̀, èmi yìí mọ̀ dáadáa o.
Ṣùgbọ́n Èkó wa yìí láti bàtà tí máa bọ̀ lásìkò tá a wà yìí, àfẹ́ wàhálà ọlọ́ọ̀bọ̀ ọ̀dẹ̀ yẹn ká ìdóhùn fẹ́ máa dálẹ̀ yẹn kò yé ni. Àwọn tí wọ́n dẹ̀ ń tẹ̀lé ẹni bá rí wọn, ẹ sọ fún wọn kán jáwọ́ nú ọ̀tẹ̀, kán dẹ̀ jáwọ́ nú àpọ̀ntí òyọ̀, kán dá omi lákaná o. Níbi tá a gbé bá délé nì pé ìjọba alágbádá wọn wà ń ta tí wọ́n fẹ́ ṣiṣẹ́ tó yẹ kí wọ́n ṣe wà ní dáa kó jẹ́ pé ti wà yìí la máa fi da nǹkan jẹ́. Torí ọlọ́ọ̀bá mo tún láyé dọ̀run. Up national progress.
Up National Progress National. We I'm Veteran Comrade Mrs. Bola Moye, former NAC member of the union and one of the elders in Lagos State Council. We just want to I'm Veteran Comrade Mrs. Bola Moye.
Yeah, my name is Comrade M. Alhaji Alao Adebiyi.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.